Jẹ́nẹ́sísì orí 28. Ísákì sì pe Jákọ́bù, ó sì súre fún un, ó sì kìlọ̀ fún un, ó sì wí fún un pé, ìwọ kò gbọdọ̀ fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Kénáánì. Dìde, lọ sí Paddanaramu, sí ilé Bẹ́túélì bàbá ìyá rẹ, kí ìwọ kí ó sì fẹ́ aya láti ibẹ̀ wá nínú àwọn ọmọbìnrin Lábánì arákùnrin ìyá rẹ. Kí Ọlọ́run Olódùmarè kí ó gbè ọ́, kí ó sì mú ọ bí sí i, kí ó sì mú ọ rẹ̀ sí i, kí ìwọ kí ó lè di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, kí ó sì fi ìbùkún Ábúráhámù fún ọ, fún ìwọ àti fún irú ọmọ rẹ pẹ̀lú rẹ, kí ìwọ kí ó lè ní ilẹ̀ náà nínú èyí tí ìwọ ń ṣe àtìpó, tí Ọlọ́run fi fún Ábúráhámù. Ísákì sì rán Jákọ́bù lọ, ó sì lọ sí Paddanaramu sí ọ̀dọ̀ Lábánì ọmọ Bẹ́túélì ará Síríà, arákùnrin Rèbékà ìyá Jákọ́bù òun Ésáù. Nígbà tí Ésáù sì rí i pé Ísákì súre fún Jákọ́bù, tí ó sì rán an lọ sí Paddanaramu láti fẹ́ aya láti ibẹ̀, àti pé bí ó ti súre fún un, ó sì kìlọ̀ fún un wípé, ìwọ kò gbọdọ̀ fẹ́ aya nínú àwọn ọmọbìnrin Kénáánì, àti pé Jákọ́bù gbọ́ ti bàbá àti ìyá rẹ̀, tí ó sì lọ sí Paddanaramu. Nígbà tí Ésáù rí i pé àwọn ọmọbìnrin Kénáánì kò wu Ísákì bàbá rẹ̀, nígbà náà ni Ésáù tọ Iṣmaeli lọ, ó sì fẹ́ Mahalati ọmọbìnrin Iṣmaeli, ọmọ Ábúráhámù, arábìnrin Nebajotu kún àwọn obìnrin tí ó ní. Jákọ́bù sì jáde kúrò láti Beerṣeba lọ, ó sì lọ sí ìhà Harani. Ó sì dé ibì kan, ó dúró níbẹ̀ lí òru náà nítorí oòrùn wọ̀. Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ náà. Ó sì lá àlá, sì kíyèsi, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run. Sì kíyèsi, àwọn áńgẹ́lì Ọlọ́run ń gòkè, wọ́n sì ń sọ̀kalẹ̀ lórí rẹ̀. Sì kíyèsi, Olúwa dúró lókè rẹ̀, ó sì wí fún un pé, èmi li Olúwa Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ li èmi ó fi fún, àti fún irú ọmọ rẹ. Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀, ìwọ ó sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù. Nínú rẹ àti nínú irú ọmọ rẹ li a ó bùkún fún gbogbo ìbátan ayé. Sì kíyèsi, èmi wà pẹ̀lú rẹ, èmi ó sì pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ ń lọ, èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí, nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ó fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jákọ́bù sì jí lí ojú oorun rẹ̀, ó sì wí pé, Olúwa ń bẹ níhìn-ín yìí ní tòótọ́, èmi kò sì mọ̀. Ẹ̀rù sì bà á, ó sì wí pé, ìhín báyìí ti lí ẹ̀rù tó, èyí kì í ṣe ibi òmíràn bí kò ṣe ilé Ọlọ́run, èyí sì li ẹnubodè ọ̀run. Jákọ́bù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì mú òkúta tí ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì fi lélẹ̀ fún ọ̀wọ̀n, ó sì ta òróró sí orí rẹ̀. Ó sì pe orúkọ ibẹ̀ náà ní Bẹ́tẹ́lì, ṣùgbọ́n Lúsì li orúkọ ìlú náà rí. Jákọ́bù sì jẹ́ ẹ̀jẹ́ wípé, bí Ọlọ́run bá pẹ̀lú mi, tí ó sì pa mí mọ́ lé ọ̀nà yìí tí èmi ń tọ̀, Tí ó sì fún mi lí ohun jíjẹ àti aṣọ bíbora, tí mo sì padà wá sí ilé baba mi lí àlàáfíà, ǹjẹ́ Olúwa ni yóò máa ṣe Ọlọ́run mi. Òkúta yìí tí mo fi lélẹ̀ ṣe ọ̀wọ̀n ni yóò sì ṣe ilé Ọlọ́run, àti nínú ohun gbogbo tí ìwọ ó fi fún mi, èmi ó sì fi ìdámẹ́wàá rẹ̀ fún ọ.